Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Brazil. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ná owó tó tó tírílíọ̀nù náírà sórí àtúnṣe afárá bíríìjì Third Mainland Bridge. Iléeṣẹ́ Dangote ni wọ́n ti ṣe ìlérí láti gbọ́ bùkátà ètò ìlera arábìnrin tí ọkọ̀ Dangote tẹ̀ pa tẹ̀ lẹ́sẹ̀. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣekú pa afurasí adigunjalè kan tí ń domi àlàáfíà ìlú rú ní Kàtàǹgbà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ní orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine ni wọ́n ti ṣe pàṣípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìlérí rẹ̀ fún ara wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ìdíje orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn líìgì, ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti tẹ ọkọ̀ létí lónìí láti ìlú Àbújá láti lọ sí àwọn orílẹ̀-èdè méjì lórílẹ̀-èdè àgbáláyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìrìn àjò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa dá lórí àwọn ohun tí ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ààrẹ ló gbéra ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 15 àárọ̀ òní láti iléeṣẹ́ láti pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tó wà ní ìlú Àbújá, níbi tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ àti owó níná, ìyẹn Wálé Ẹdùn, Fẹ́mi Gbàjàbíàmílà àti olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò Malam Nuhu Ribadu ni wọ́n ti jọ kọ́wọ̀ọ́rìn láti dágbére fún un. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Báyọ̀ Ọ̀nànúgà lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni wọ́n ti ṣe àlàyé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa kópa níbi ìpàdé àgbáyé kan pẹ̀lú àwọn ènìyàn kan láti ilẹ̀ adúláwọ̀, ìpàdé tí ó dá lórí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀, èyí tí orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ máa ń ṣe àgbékalẹ̀ rẹ̀, èyí tí ó máa wáyé ní ogúnjọ́ sí ọjọ́ 22 oṣù tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé àkọlé ìpàdé náà ni yóò máa dá lórí àwọn àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀ nípasẹ̀ ètò ìbádòpọ̀, àtúnṣe àti àwọn nǹkan mìíràn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè Japan níbi ìpàdé náà. Wọ́n ní ọdún 1993 nírúfẹ́ ìpàdé náà ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì máa ń gbé káàkiri, wípé orílẹ̀-èdè Tunisia nírú rẹ̀ ti wáyé kẹ́yìn ní ilẹ̀ adúláwọ̀ ní ọdún 2022. Wọ́n ní láti orílẹ̀-èdè Japan ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Brazil láti lọ ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ààrẹ wọn níbẹ̀, Luiz Inacio Lula da Silva, bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 wọ ọjọ́ 25 oṣù tí a wà yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí iye rẹ̀ tó tírílíọ̀nù 3.8 náírà sórí àtúnṣe afárá bridge Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àwárí àwọn ibi tó kù sí fún afárá bridge náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, David Umahi, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá.
Àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wáyé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì wà níbẹ̀. Gẹ́gẹ́ bí Umahi ṣe ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe pẹ́ tí wọ́n ti ṣe irú eléyìí kẹ́yìn, ìyẹn ní ọdún 2013 àti ọdún 2019 ni wọ́n ti ṣe irú kan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àsìkò ti tó láti ṣe àtúnṣe fún afárá Third Mainland Bridge. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, alákòóso náà wá sọ̀rọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò tún ṣínà fún àtúnṣe àwọn afárá bíríìjì lẹ́yọkọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Umahi sọ wípé ibi tí ọ̀rọ̀ kàn báyìí ni kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu ìgbésẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe afárá bíríìjì yìí. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ẹnu kò lórí àtúnṣe ti afárá bíríìjì Jalingo, Taraba, Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn apá ibòmíràn tí bíríìjì wà níbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àbẹ̀wò yóò máa lọ káàkiri sí àwọn afárá bíríìjì tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ Dangote àti ìgbìmọ̀ iléeṣẹ́ náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti gbọ́ bùkátà ètò ìlera fún arábìnrin Ruth Otabor, ẹni tí ó jẹ́ àbúrò obìnrin sí arábìnrin kan tó jẹ́ gbajúgbajà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ijeoma Fina Otabor, gẹ́gẹ́ bí ó ti ṣe ní ìfarapa látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé tó sì ní ọwọ́ ọkọ̀ akẹ́rù iléeṣẹ́ Dangote nínú ní ìlú Auchi ní ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé ní ọ̀sẹ̀ tí ó kọjá níbi tí arábìnrin Otabor ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, èyí tí ó mú ẹsẹ̀ rẹ̀ méjèèjì lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé arábìnrin náà ló ti wà ní ilé ìtọ́jú ilé ìwòsàn kan tí ó ń rí sí ọ̀rọ̀ ẹsẹ̀. Oṣojú mi kòró kan sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ló ti fa súnkẹrẹ fàkẹrẹ ní ọjọ́ tí à ń wí yìí, kó tó di wípé àwọn ikọ̀ tí wọ́n rí sí ìpè pàjáwìrì yọjú sí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ Dangote wá fi léde lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gbọ́ bùkátà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìtọ́jú arábìnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí tó jẹ́ ọ̀nà kan tí àwọn fẹ́ fífi ara jì fún gbogbo àwọn ènìyàn tí ó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣekú pa ẹnìkan tí ń ṣe afurasí adigunjalè èyí tí ó ń ṣiṣẹ́ láabi láti ibi àkìtàn ní agbègbè Abúlẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní afurasí náà tí orúkọ rẹ̀ jẹ́ Blessing ni wọ́n yìnbọn fún ní òwúrọ̀ ọjọ́bọ̀ Thursday lásìkò tó wọ̀yáàjà pẹ̀lú àwọn ọlọ́pàá ní agbègbè Kàdángúà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti sọ di mímọ̀ wípé wọ́n jọ wọ̀yáàjà bẹ̀rẹ̀ láti aago 1:30 òru lẹ́yìn tí àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe ìkọlù sí agbègbè náà. Wọ́n ní bí wọ́n ṣe gan ní àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní àwọn ọlọ́pàá náà fi dá wọn lóhùn kó tó yọrí sí wípé arákùnrin yìí ó fi ara gba ọta ìbọn tó fi di èrò ilé ìwòsàn. Wọ́n ní ilé ìwòsàn náà ni wọ́n ti kéde rẹ̀ wípé ó ti jáde kúrò láyé. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọwọ́ ń tẹ arákùnrin náà, ṣùgbọ́n ikú ló yọrí sí fún un lẹ́yìn tí àwọn ti kọ́kọ́ fi ọwọ́ òfin gbé arákùnrin kan èyí tí orúkọ rẹ̀ jẹ́ Yakubu Adéyẹmí tó jẹ́wọ́ bí àwọn ṣe ń hùwà láabi náà ní agbègbè Kàdángúà. Wọ́n ní eléyìí ló yọrí sí bí wọ́n ṣe yabo ibẹ̀ tí wọ́n sì ṣekú pa ọ̀kan lára wọn. Ẹni tí ń ṣe Benjamin Hundeyin wá sọ di mímọ̀ sí iwájú wípé oríṣiríṣi àwọn ẹ̀rí ọta ìbọn làwọn rí ní agbègbè náà. Ó wà ní òkú ẹni tí ń ṣe adigunjalè náà ni wọ́n ti gbé sí ilé ìgbókùsí nígbà tí àwọn ń tẹ̀síwájú láti rí ọwọ́ tó àwọn tó ti júbà ehoro. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine ni wọ́n ti ṣe pàṣípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó ń lọ bíi 84 ní ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìlérí rẹ̀ fún ara wọn nínú ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó wáyé ṣáájú ìpàdé ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump Ọjọ́ Ẹtì Friday òní, gẹ́gẹ́ bí ẹnìkan tí ó wà lára àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tú sílẹ̀ ni ó sọ di mímọ̀ wípé òun ti padà sí ilé rẹ̀ ní orílẹ̀-èdè rẹ̀ tó ti ṣẹ̀ wá, ní pé òun ò lérò pé irú eléyìí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n òun dúpẹ́ pé irú eléyìí ṣẹlẹ̀. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia, Vladimir Zelensky, ni ó ti sọ di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára wípé lára àwọn ènìyàn tí wọ́n fi ṣe pàṣípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n yìí ló jẹ́ ti àwọn ọmọ ológun àti àwọn ará ìlú tí wọ́n ti fi sínú ìhámọ́ láti ọdún 2014, 2016 àti 2017. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìdíje league orílẹ̀-èdè Nàìjíríà NPFL ni wọ́n ti ṣe àlàkalẹ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje líìgì náà yóò ṣe máa gbìnàyà fún ti sáà 2025-2026, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìdíje náà ní yóò gbìnàyà lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars tí wọ́n gba ife ẹ̀yẹ náà kẹ́yìn ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ní ìpápá ìṣeré tí ó wà ní ìlú Ìkẹ́nnẹ́. Wọ́n ní ìdíje NPFL ti orílẹ̀-èdè Nàìjíríà ní yóò lọ fún ìsinmi ráńpẹ́ bẹ̀rẹ̀ láti 30 ọjọ́ oṣù kejìlá ọdún tí a wà yìí wọ ọjọ́ 6 oṣù kínní ọdún 2026 láti fún àwọn agbábọ́ọ̀lù náà ní ààyè láti sinmi. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò gbìnàyà padà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé tí ìsinmi náà bá ti wá sí ìdánudúró, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdíje líìgì náà fún ti sáà 2026-2025 ni yóò máa tẹnubọ̀ epo ní ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2026. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.